Bí wọ́n fún yàn ní owó àtijọ́, ₦500. So ẹni tó bá fẹ́ gbà á, ẹni tó mọ̀ pé ẹ̀sùn owó lè gbà, ó máa rí ná, wọ́n máa fún yín ₦10,000 péré ni òun náà máa fún yàn. So nítorí ẹ̀ ni kò ṣe sérò ń bí.
Ìtura díẹ̀díẹ̀ tí ń bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn olùgbé ìlú Abẹ́òkúta, olú ìlú ìpínlẹ̀ Ògùn, bí àwọn ilé-ìfowópamọ́ kọ̀ọ̀kan ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé òfin ilé-ẹjọ́ gíga lórí owó náírà àtijọ́ náà wípé kó máa jẹ́ níná títí di oṣù kejìlá ọdún 2023, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sísan owó náà fún àwọn oníbàárà wọn. Àmọ́ ó jẹ́ ìnira àti ìṣòro lọ́pọ̀lọpọ̀ fún àwọn oníbàárà ilé-ìfowópamọ́ mìíràn bí wọ́n ti ń fi èyí hàn nínú ọ̀rọ̀ wọn.
Wọn àti tàtijọ́ àti tuntun, kò sí kan ṣo tí wọ́n tẹ̀sí tí wọ́n ní kò sówó ńlẹ̀ ẹ́. Láti Friday tọ̀hún kò sówó rárá, ó dẹ̀ bad. Wọ́n fún wa ní nọ́mbà, à ń lọ, à ń padà, kò sówó oúnjẹ, à ń fẹsẹ̀ rìn ní ebi ń pa wá.
3,000, àwọn tó ti wọlé tán ti jáde, ₦3,000 ló ń fún wọn. Ẹni tó ní complain náà, wọn jẹ́ kán wọlé.
Ebi ń pa wá, everybody was suffering here. Kò sí owó rárá. Ẹ gba owó, ẹ kó wọlé, ẹ dẹ̀ release ẹ jáde. Ṣé wọ́n fẹ́ kí gbogbo wa kú tán ni? Kò dá bẹ́ẹ̀ o, kò dá bẹ́ẹ̀ o.
Àwọn ilé-ìfowópamọ́ náà ni wọ́n gbé ilé-ìfowópamọ́ wọn tì pa sí àwọn oníbàárà láì wo ti ọ̀pọ̀lọpọ̀ oòrùn tí wọ́n dúró sí inú rẹ̀. Àwọn ọlọ́jà lọ́kùnrin lóbìnrin ké sí ìjọba láti gbé ìgbésẹ̀ tó lóòrìn lórí ọ̀rọ̀ owó náírà fún ìlọsíwájú ètò ọrọ̀-ajé àti ìgbáyé-gbádùn àwọn aráàlú.
Wọn ò gbà lọ́wọ́ wa, wọn náà wọn ò fẹ́ pé nínú òtún làwọn fẹ́, torí ẹ̀ là ṣe gbà kó jẹ́ kọjá wa kó yá dáadáa.
Kíjọba sọ̀rọ̀ nìkan lè jẹ́ kó máa gbowó yẹn, tó bá ti gbà sí ọlọ́jà àgbà.
Kò sí cash náà ni tán bá dẹ̀ dé bí wọ́n ní ká gba old money, àdẹ̀rí bí náà.
Bí owó náírà àtẹ̀yìnwá ti ń padà di ohun àmúdúnàádúrà, ìbẹ̀rù ìtẹ́wọ́gbà rẹ̀ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yìí láyà.